Àwọn ni. Ó pọ̀. Ó pọ̀. Àyàndóyin. Ó pọ̀. Ó pọ̀.
Ilé ní tó jẹ́ ọjà ní jẹ́ pẹ̀lú ẹ̀dá lónìí òjé ní ara òde àjánu. Ẹ̀yin lọ́mọ olómi lérè ìdìgbìngbìn olómi tútù ẹ̀ sá òkè. Àbí ó ti lóòrùn bí ọmọ lámẹ́sẹ̀ tó lúwa rẹ̀ arómi tútù tí ó dìbò. Kó sí ọmọ àyà ọ̀rá wọn jẹ. Òkè kú tó lòdì ní ọmọ àwọn ti wẹ̀ ní òjò. Òjé kì í jẹ̀gà bẹ́ẹ̀ ni wọ́n ti yòrò. Ẹ má má bá mòrò lẹ́kọ̀ọ́ òkun ẹ̀dá lóṣù ní ara òde àjánu. Ẹ̀yin lọ́mọ olómi lérè ìdìgbìngbìn. Ẹ̀yin lọ́mọ òkúta mẹ́ta ọ̀nà lámẹ́sẹ̀. Ọ̀pọ̀ kọ́ mi lẹ́sẹ̀, ọ̀pọ̀ ní má rọra, ọ̀pọ̀ ní ìgbà tí mọ̀nà kí ni mo wá ṣe lóde ńlá lámẹ́sẹ̀. Lọ́jọ́ tó kéré bá goróyè, wọ́n yóò ṣẹ̀ṣẹ̀, lọ́jọ́ tó jẹ́ bá gorí odó.
Gbére, gbére, gbére.
Bàbá tó bí ẹ lọ́wọ́, olóòjé nìyẹn àwọn arọ́ ti wẹ̀ bí
Alájọkẹ́, Alájọkẹ́, Alájọkẹ́ òye.
Àjàyí ìlú yìí bí kúnlé ológbòjò wọn ológbòjò kẹrìírí kẹrìírí lójú ògùn náà mọ sòkòtò kẹrìírí bí ìjà. Àgbàlá Ìbíkúnlé ti tó gbogbo sáré. Àgbàlá Ìbíkúnlé tó kó bá bẹ́ẹ̀ lómi.
Bóyá ẹ bá ń kọ́ mo òkè
Ẹ̀yin lọmọ arẹ́kùnsì mọ́délé ọ̀pọ̀ ẹ̀sà ọ̀gbìn nìyí olóògbòjò ló lẹ́yìn. Tọ́gbọ́nrán kéèyàn mo ní kéèrè ike mi ò jọ tọ̀yà. Mo ní ẹ má ṣe gbé mi fóyà. Gbọ̀ngbọ̀ngbọ̀n mi ò jọ tó yà. Mo ní ẹ má ṣe gbé mi fó ṣàlàwẹ̀. Ike mi wá di kí àmùsẹ̀ gbọ̀n mo ní kéèrè. Ẹ̀yin lọmọ ní kéèrè. Ekú ló di mẹ́fà ló fi.
Orí èmi ní ṣètò mi ò máa wo.
Àtọ́ di mẹ́fà ní.
Àìní wá ṣètò bí rìn ó máa wo.
Ẹ̀kú ló di mẹ́fà mo ló gbó.
Ẹ̀wà ṣe gúngún bó ṣe lu kára bí àjèrè. Ẹ̀yìn kò lè ògbín ní ìgbàlẹ̀. Ó ti gbòòrò sẹ̀, ó ti gbàlẹ̀ sẹ̀. Egungun tó bá ti gbòòrò sẹ̀, aṣọ rẹ̀ á máa jẹ́ kí ìkàsọ̀ náà pọ̀. Èyí tó bá ti sọ ní ìṣẹ̀, á máa jẹ́ kí ìkàsọ̀ náà pọ̀. Wèé fọwọ́ kọlẹ̀ nígbàlẹ̀. Bẹ́ẹ̀ni ọkọ bá fọwọ́ kọlẹ̀ nígbàlẹ̀, wọ́n ló sábà lọ́kọ́.
Òní yóò jò, ọ̀la yóò jò, òjò láró mi wẹ̀ ní àrólú, òjò jẹ́ kí ìrágọ̀ mi fi jọ mọ́. Èjì dá tójó dá, ó sì jẹ́ kí ìrágọ̀ mi fi jọ mọ́. Ilé àwọn bàbá tó bí.
Orí Mádélé àrólò, Mádélé àrólò. Mádélé àrólò. Ọmọ òkè bàdàn. Ọmọ òkè bàdàn. Orí èèyàn nílé nílé bàbá nílé ayé o, kó má ṣe ní ti ẹyẹ rẹ̀ ò jàre. Èmi ajá mi tún ní ti ìjà lórí lòun táráyé ń fẹ́. Ó lè lé àwọn ìyé rẹ̀ ní ajá ní mo fọ́ ọmọ ọdún pé ìfẹ́ òye, ìfẹ́ òdáyé o, ìfẹ́ òye lágbo, àbútẹ́ni nìyàn ojúra bẹ́ẹ̀ sá. Mẹ́jọ làgbàjòyè níbẹ̀ lápá ọ̀tún, mẹ́jọ làgbàjòyè níbẹ̀ lápá òsì ọ̀rẹ́. Àgbàjòyè wádìí 16 tí bá olúfẹ́ gbìmọ̀. Àyè dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Àyè bẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ òye.
Ọ̀rẹ́ ilé onífẹ̀ẹ́ àkùrẹ́ ọmọ akágbá òré rẹ̀ mọ́ ẹni nìyẹn ọmọ ojúra bẹ́ẹ̀ sá. Ẹ̀yin lọ odò tó sàn wéréke tó sàn wéréke. Odò ọ̀hún ló sàn lẹ́kùnlé ọ̀sìnlẹ̀ tó dàgbàtà. Ó sàn lẹ́kùnlé adéláwẹ̀ lódò. Ìwọ̀n asákẹ́ kò gbọdọ̀ bù mọ́.
Láyé láyé.
Gbọdọ̀ bù wẹ́sẹ̀. Ìdá oníṣọ̀bọ̀rọ̀ ní òun sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí. Ẹ̀jẹ̀ níbi dandan kó máa bá lábẹ́.
Máa bá
Dúró tí wọ́n nífẹ̀ẹ́ òní. Èèyàn tó bá dúró tí wọ́n nífẹ̀ẹ́ òní.